Àánú Ọlọ́run, ẹ káàárọ̀ o. Ṣé ẹ rí mo wo fídíò yìí kan láàárọ̀ ẹ̀? Ẹ ó dà bẹ́ẹ̀ ṣe ẹ pé Mùsùlùmí lẹ́yìn lẹ fi ń tóbi dàbí ẹni pé ẹ ń bá àwọn èèyàn tí yín wí nítorí ọ̀dọ̀ wọn lẹ sùn sí jù. Àwa Kìrìsìtẹ́nì gan-an tí wa gan fẹ́ burú. Ní tó kọ̀ wá lọ́rọ̀ tàwa ni pé àwa ìjà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, èṣù ìjà mọ́. Èṣù ti gentle, gentleness yẹn náà ló fi ń mú àwọn èèyàn tó lè bá àlọ́pọ̀lọ́ náà. Ṣèbí Kaaba lẹ láwọn èèyàn lọ sí tí wọ́n lọ ń ṣe kí lorúkọ ẹ̀ tó ń lọ sí tán fún ìjọsìn ni wọ́n á dé tí wọ́n á pera wọn lálàájì. Àwọn èèyàn wa bí tó ń lọ Jerusalem náà, wọ́n á dé wọ́n á kọ JP sórúkọ wọn, JP Jerusalem Pilgrim. Ẹ lọ inú ìlú tiyín, kẹ́ lọ Èkìtì, kẹ́ sọ pé ẹ̀yin Èkìtì Pilgrim. Irọ́ o, a ní lọ yẹn. But tá bá ti lọ Jerusalem, tá bá ti dé. Kì í ṣe ibi tí mi ò lọ rí o, ṣùgbọ́n kò jọ mí lójú. Torí pé kí ni, a dé bẹ̀, ẹnìkan bọ́ nínú wa, ó bọ́ sínú omi Jordan. Ló bá ní, "Ah, Olúwa ṣeun, wọ́n dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, mo lọ, máa wọ dẹ̀." Ẹni tí ń mú wọn kiri, ẹ bẹ́ ṣe ń wò mí, Kátólíìkì lèmi. Ó dàbí ẹni pé kíní wọn yóò jọ àwa lójú, because àwa mọ ẹ̀tàn tó wà níbẹ̀. Ó ní Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ jọ torí pé ó bọ́ nínú odò Jọ́dánì níbi tí apẹja kan ti ń pẹja lẹ́yìn ẹ̀ bí. Apẹja kan ló ń pẹja lẹ́yìn ẹ̀ o, òun ṣẹ̀ wá wá láti Nàìjíríà wá bọ́ nínú bẹ̀, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ òun jù. Ṣé ẹ rí bí tá gọ̀dé? Wọ́n tún ta, wọ́n ra kíní, òkúta Jerusalem, wọ́n á mú wá bí, wọ́n á náà fi ń ṣiṣẹ́ ìwòsàn. Yéè, ẹ mọ̀ gọ̀ o. Òkúta Jerusalem ló wá ń ṣiṣẹ́ ìwòsàn. Ìgbà tá a wo òkúta yìí láwa tá a jẹ́ science student la wá rí pé ihun tó kọ̀ wà lára òkúta yìí, òun ni nǹkan tó ń ṣe ìwòsàn yẹn, kì í ṣe pé ó ní nǹkan tó wà divine nípa òkúta yẹn. Ibi tá a gọ̀ dé nìyẹn o. Ìwádìí tó yẹ ká ṣe àní ṣe. So, ẹni gan náà, ìgbà tí a fẹ́ lọ sí ibi tí wọ́n ti pa àwọn ọmọ torí Jésù, tó rán pa àwọn kékeré kan torí Jésù, tó fẹ́ pa Jésù nígbà yẹn, nígbà tó wà kékeré. Àwọn kan débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún náà níbẹ̀. Ha! Níbi tó jẹ́ pé àwọn ará Jerusalem ti sọ di bí ẹ̀rín. Ihun tó wà níbi tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ní Bethlehem, níbi tí wọ́n ti pa àwọn ọmọ kékeré torí Jésù yìí, wọ́n ti kọ́ ilé iṣẹ́ bíi mẹ́ta kan síbẹ̀. Ibẹ̀ ti di bí ẹ̀rín níbi tí àwọn èèyàn ti ń ṣiṣẹ́, tó ń lọ sí tínú wọn ń dùn pé tí n bá ti jáde kúrò níbí lónìí o, èyí owó báyìí ni ó ti dọ́wọ́ mi. Ẹ̀yin wà, ìwọ wá débẹ̀, ìwọ wá lọ ń sun ẹkún. Àwọn ará ibẹ̀ ò sunkún mọ́. Ah, orí wa ti kú Nàìjíríà yìí. Ó ní ibi kan tí Jésù ti ṣe ìpàwọ̀dà ní orí òkè Sinai. Àwọn kan ń pè ní Tábọ̀. Odidi wákàtí bíi mẹ́ta la fi gun orí òkè yẹn. Àkọ́kọ́ lo mọ́tò, a sanwó mọ́tò yẹn náà. Ó yá, a lo kíní kẹ̀kẹ́ nàpẹ́pù kan. Ibẹ̀ ni mọ́tò débì kan kò lè lọ mọ́. A lo kẹ̀kẹ́ nàpẹ́pù, a tún fi gun bíi mélòó kan, ìyókù ẹsẹ̀ la fi gun. A wá débẹ̀, a gbà orí òkè yìí, iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n wá kọ́ ṣọ́ọ̀ṣì Kátólíìkì kan síbẹ̀. So àwọn èèyàn wa, àwa bíi mẹ́ta péré la wọlé sí Kátólíìkì tó pa jẹ́ Kátólíìkì, a bá ṣe tán, a bá jáde. Bá ṣe jáde tán, ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀? Àwọn èèyàn bíi tèmi, wọ́n bẹ̀rẹ̀ sí ń fọwọ́ kan wá pé, "Ẹ jẹ́ á fọwọ́ kan wọ́n. À, èyí iṣẹ́ ìyanu á ti dára wọn lé, káwa náà lè gbà ń bẹ̀. Ẹ̀yin ò ṣe bá wa wọlé síbẹ̀ tẹ bá ní ìdí iṣẹ́ ìyanu." Because èmi tí mo jáde òun kò normal ìsinmi ni mo lọ ṣe níbẹ̀. Ibi táwa gọ̀líbù dé nìyẹn o. Ẹ máa mọ àwọn nǹkan tó tún ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àwọn kan wá ra aṣọ láti Jerusalem, àwọn á kó wá sí Nàìjíríà. Wọ́n á máa wá máa tà á pé aṣọ ìwòsàn láti Jerusalem. Àwọn tó ń tà wọ́n kì í ṣe aṣọ bí àǹkárá tí wọn náà ni, bí iye òfì tí wọn náà ni, bí wọ́n kọ̀ tà níbẹ̀ ni. Irọ́ o, àwa mú dé bí, a máa parọ́ fún ara wa bí pé èyí báyìí ni, pé tó bá fẹ́ ra pa báyìí, èyí báyìí ni wàá san. Bó bá fẹ́ ra handkerchief báyìí, èyí báyìí ni wàá san. Ẹ ti rí bí tá a ti fi ń tan ara wa torí pé a lọ Jerusalem. Kò sì sí nínú Bíbélì pé o gbọdọ̀ lọ sí Jerusalem dandan dandan kó mọ ibi tán sin Jésù sí. Èsù ń kàn ẹ́ pẹ̀lú ibi tán sin Jésù sí, kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú ẹ̀. Ibi tán máa ń sin òkú sí èèyàn gbé bẹ̀. So mi mọ̀ bó ṣe wá jẹ́ pé àwa níbí, gbogbo bí Jerusalem tá à ń lọ, tá à ń ṣe gbogbo ẹ̀ yìí, ọrọ̀ ajé náà fi ń kó wá sọ́dọ̀ àwọn tí. The only thing, wọ́n kàn sọ di bí monument center tá à ń pè ní bóyá bí museum àbí àwọn nǹkan bí recreational center tó pé àwọn kò lè lọ, though religious center náà ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọrọ̀ ajé náà fi ń wá fúnra wọn. Èèyàn ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Àwa wá ń ṣe Ọ̀ṣun Òṣogbo níbí, èyí tẹ́ ká gbárùkù tí. Ọ̀ṣun Òṣogbo yẹn nìkan ó tó nǹkan tí Ọ̀ṣun tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé Fún odidi oṣù 6 tọ́ṣun State lè jẹ̀yà. Bẹ́ẹ̀ ni olúkúlùkù ní state kankan tí wọ́n ní nǹkan tí wọ́n tó yẹ kán gbé lárugẹ, tó yẹ kán propagate jáde náà pé ó yá o, àwa náà ń ṣe ọdún báyìí o, ẹ̀yin èèyàn ẹ máa wá o, ẹ máa ṣorí irọ́ o, a ní ṣe yẹn o. Torí ẹ̀sìn, a ní ẹ òrìṣà kan ni wọ́n ń ṣe ń bẹ̀. Ìlú mi, tí n bá lọ ìlú mi, ó ní ẹ̀ẹ̀kan lọ́dún tá a máa ń ṣe ọdún ní ìlú wa yẹn. Mi ì ṣaláì má lọ because wọ́n ń pè ìlú mi dé ni. Ọmọ Èkìtì ni mí, Òsì mo ti wá. Wọ́n ń pè ní Òsì Day. A sì lọ bẹ̀, a lọ ṣe ọdún pẹ̀lú wọn because ọdún yẹn ló mark ọdún tuntun fún ìlú yẹn tí wọ́n tẹ ìlú yẹn dó. Màá máa mark ọdún ọlọ́dún, Jerusalem ọdún ọlọ́dún. A wá di tìlú mi, ẹ máa sọ fún mi pé òòṣà ni mò ń ṣe. Sára yín yá sá. Ìlú tó ń forí ẹ sọlẹ̀ sí. Tó bá wù Ọlọ́run kò ní jọ́ bí ẹ sí Jerusalem ni. Ah, ẹ wá máa sọ pé ẹ ń báyìí ni, ń bá, ha, ọ̀rọ̀ wa ti dà nǹkan mi ní Nàìjíríà yìí o. Bẹ́ẹ̀ bá sì wò ó, gbogbo àwọn nǹkan tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, kò sí state kan ní Nàìjíríà tọ́lọ́run ò fún ní àǹfààní láti gòkè àgbà. Ṣùgbọ́n ẹ̀sìn ẹlẹ́sìn táwa gbé kárí, òun ni ò já gòkè àgbà. Kì í sì sí pé a lè gòkè ju bá ṣe wà yìí, àfi tá a bá máa lọlẹ̀. Ó dijọ́ tá a bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn yìí, tá a bá gbé sí ẹgbẹ́ kan pé ẹ wá, ìlú wa la fẹ́ develop. Ìlú tó bá develop gan lẹ̀sìn lè sọ pé òun fẹ́ lùgbà níbẹ̀. Ẹ̀sìn tó ti ń ṣẹ̀sìn Nàìjíríà, ṣẹ̀sìn nísìnyí ní Nàìjíríà, ẹ̀sìn ò nísinmi, Islam ò nísinmi, Christianity ò nísinmi. Ẹ máa wá wo àwọn abọ̀rìṣà tó jẹ́ pé a bá níbí tí wọn ò fàyè ní wá lára tán fún wa, àwọn ló fún wa nílẹ̀ tàbí kọ́ ṣọ́ọ̀ṣì o. Àwọn náà fún wa nílẹ̀ tàbí kọ́ mosque o. Wọn ò máa ní wá lára. Ẹ wá rí pé àwọn ẹ̀sìn ìbílẹ̀ wọ̀nyí, wọn nìkan náà nísinmi. Àwọn nìkan náà nísinmi. Àwa méjì yòókù wa nísinmi. Ẹ rí i pé bọ́ bá ń sọ ọdún wọn báyìí nísìnyí, ọdún Ọ̀ṣun Òṣogbo festival, ó lẹ́ni tó lè lọ attack wọn níbẹ̀ ni. Ẹ jáwé Christmas kan ṣẹlẹ̀, ẹ rí i pé wọ́n attack ní Borno, wọ́n pa àwọn kan ní ṣọ́ọ̀ṣì. Ṣé ẹ rí ibi tí a ti gbé ẹ̀sìn ẹlẹ́sìn dé, òun ló bá wa débi tá a wà yìí. Ẹ kú iṣẹ́ ọpọlọ, Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ìlànà Ọlọ́run, ẹ má bínú pé mò ń release voice note. Tẹ́ ẹ bá lọ sí Jerusalem lénìí, ní Jerusalem, ẹ̀sìn tó gbilẹ̀ jù níbẹ̀ kì í ṣe ẹ̀sìn Christianity o. Ẹ̀sìn Judaism ni àwọn ló pọ̀ jù. Ẹ̀sìn tó tún next tó tún pọ̀ jù sí wọn ní Islam. Lẹ́yìn yẹn wá ní ìyẹn Christianity. Ṣé wàá rí àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí? Ayé ìgbà kan, kan tó bí àwa, kan tó bí àwọn bàbá wa, wọ́n máa ń jà. Christian àti Islam, wọ́n máa ń jà níbẹ̀. But Judaism, wọ́n bá wọn jà. Lórí pé wọ́n fẹ́ gba Jerusalem, wọ́n fẹ́ gba Jerusalem, wọ́n fẹ́ gba Jerusalem. Wọ́n máa bára wọn jà, bára wọn jà, bára wọn jà. Ìgbà tó yá náà wọ́n á rí pé, à, tá bá pé bí ní ilẹ̀ mímọ́, ibi táwọn èèyàn yẹn kan máa wá fún pilgrimage, tó bá ṣe jà là ń jà níbẹ̀ ní gbogbo ìgbà, wọn ò máa ní wà. Bí Saladin àti àwọn Christian tó wà níbẹ̀, torí Saladin ló lórí àwọn jihadist nígbà wọ́n ṣe wá together, wọ́n ṣe papọ̀, wọ́n ṣe nǹkan tó ń pè ní treaty nìyẹn. Àti gbà yẹn, Christian àti Mùsùlùmí, wọ́n jà ní Jerusalem mọ́ dè ní o. Bẹ́ẹ̀ bá lọ Jerusalem lẹ́ni, bá fẹ́ ra nǹkan níbẹ̀, ẹ ní mọ̀ pé Mùsùlùmí gan lẹni tó fẹ́ ta tó ń ta nǹkan fún yín. Ẹ rò bóyá ara yín náà níbẹ̀. Torí the same dress náà jọ máa ní. Ẹ ní mọ̀ pé Mùsùlùmí lélẹ̀. Wọ́n fún yín ní nǹkan, wọ́n lè, bẹ́ẹ̀ bá ra nǹkan bí mẹ́ta, wọ́n lè fún yín ní nǹkan lọ́fẹ̀ẹ́. Torí wọ́n fẹ́ kẹ́ ẹ padà wá. Kò sí iná, ẹ fẹ́ padà wá. Torí ìgbà tí ẹ bá rí ìwà tó ń wù síra wọn níbẹ̀. But kẹ́ máa wá wo ohun tó wà níbẹ̀ o. Jerusalem yìí, wọ́n ń pa àwọn ará Palestine tó ń bá wọn jà. Ìjà wà láàárín wọn o. Ṣùgbọ́n nínú ìlú wọn yẹn, káwọn èèyàn lè máa wá bẹ̀, wọn ò jẹ́ kí ìjà yẹn dé bẹ̀. But àwa níbí yìí, kò síbi tá a ti lè jà. Kò síbi tá a ti lè ṣe tó bá jẹ́ pé ìjà, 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 ìjà làwọn ṣì ń jà up till now, ṣá wa máa fẹ́ lọ bẹ̀ fún pilgrimage? Ta ló fẹ́ wá fún sí Nàìjíríà báyìí pé ẹ̀rù ń bà àwọn òyìnbó gan láti wá, wọ́n ti label wa as a non-peaceful country. Ibi tá bára wa, ibi tí ẹ̀sìn dẹ̀ bá wa dé ni, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ politics ló bá wa dé bẹ̀ nìkan, ẹ̀sìn gangan ló bá wa dé bẹ̀.